Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Bàbá àgbà mú Colorado nílùú Ìbàdàn ló bá dágbére fáyé. Ilé tẹ̀ ń wò yìí ló jẹ́ tilé bàbá kan tí wọ́n ń pè ní Baba Josh, tó jẹ́ ẹni ọdún 71, 71, tó mú Colorado tó sì gbabẹ̀ rọ̀run àsàǹtẹ̀. Ikú òjijì ló pa bàbá àgbà kan táwọn èèyàn mọ̀ sí Baba Jos tó ń gbé ládùúgbò Abba Alamu nílùú Ìbàdàn, tó sì ń ṣe ọ̀pọ̀ èèyàn ní kàyéèfì títí di àsìkò tí à ń kóròyìn jọ. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé àtẹnujẹ ló rán bàbá lọ sọ́run àsàǹtẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, kínní amárayágágá kọjá ààlà kan tí wọ́n ń pè ní Colorado ní Baba Josh bá àwọn ọ̀dọ́ kan mu nílé ọtí lọ́sẹ̀ tó lọ lọ́hùn-ún. Ẹsẹ̀kẹsẹ̀ ní egbòogi oníkẹ́míkà tí kò yẹ kéèyàn ó fi kan ẹnu rárá àti rárá sì bẹ̀rẹ̀ iṣẹ́ òdì lára bàbá, ló bá bẹ̀rẹ̀ sí í ṣègbọ̀nsẹ̀ àbàdì. Àwọn tíṣẹ̀lẹ̀ náà ṣojú wọn ṣàlàyé pé onífàájì gidi ní Baba Josh. Wọ́n ló ṣẹ̀ṣẹ̀ gba owó ilé lọ́wọ́ àwọn ayálégbé rẹ̀ ni, tó sì jẹ́ ilé tí ẹ̀ ń wo àwòrán rẹ̀ yìí. Níṣẹ́ ló bá kúkú lọ́ọ́ fi mùmúkùmù eléyìí tó rán kúò láyé tó sì rán lọ sọ́run àrèmábọ̀. Wọ́n fi kún un pé Baba Josh ti mutí yó kẹ́ri nílé ọtí náà pẹ̀lú sìgá, níbi tó sì ti ń jayé orí rẹ̀ lọ́wọ́ náà ló ti tajú kán tó sì rí àwọn bọ́ìsì tí wọ́n ń fa kínní tí wọ́n ń pè ní Colorado ọ̀hún. Àwọn ọmọkùnrin náà la gbọ́ pé Baba Josh pé wọ́n wàá darapọ̀ máwọn káwọn jọ máa fa kínní ọ̀hún tó jẹ́ kínní oníkẹ́míkà. Bàbá àgbà náà kò sì rò tí pé òun kò mú Colorado rí, ó gbà á lọ́wọ́ wọn, ó sì fà á ságbárí. Bí Colorado náà ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ lára rẹ̀ ló sì bẹ̀rẹ̀ sí í mú gbọ̀nsẹ̀ àbàdì jáde. Àwọn èèyàn tiẹ̀ kọ́kọ́ fi ṣe yẹ̀yẹ́ ní bá a ṣe ń gbọ́, àfi bó ṣe dìgbò lulẹ̀ lójijì tó dákú lọ gbọ̀nràngàndàn tí kò sì lajú mọ́. Àwọn èèyàn tó wà níbẹ̀ sáré gbé e wọ ilé rẹ̀ tí kò jìnnà sílé ọtí náà lọ, ṣùgbọ́n Baba Josh ti wọ ohun tólóyìnbó ń pè ní kọ́mà, ìyẹn ipò tí èèyàn ò ti lè lajú, tó ti wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run, kò sì lè mọ nǹkan kan mọ́. Bẹ́ẹ̀ ló sì ṣe wà tó fi dágbére fáyé lọ́jọ́ kẹta kó tóó di wípé ayé bẹ̀rẹ̀ sí í pariwo. Ọjọ́ Àìkú Sannde tó kọjá yìí ni Baba Josh kú lẹ́yìn ohun tó gba ẹnu rẹ̀ wọlé sí i lára. Láńlọ́ọ̀dù ni wọ́n tún ń pe bàbá àgbà yìí lábúlé Àlàmú. Ìyá rẹ̀ tó ti dolóògbé ló fi ilé alájà kan náà sílẹ̀ fún un kó tóó kú. Olùwàtòbílọ́ba Fásùgbà ló kàròyìn fún Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.
Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.